Yà mo kí wa ní kíkí tó ní ọlá jùlọ nílẹ̀ káàárọ̀ oòjíire pé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ìbọn ṣíṣe fún gbogbo ọmọ aládé. Gbogbo ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ aládé, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Elédùmarè ò ní da gbogbo wa láàmú, a ní mọ̀nira. Kí a tó tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tá a fẹ́ sọ sábẹ́ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí gbogbo wa fi ara balẹ̀ ká wo fọ́nrán yìí. Mo fẹ́ ká fara balẹ̀ ká wo fọ́nrán tó wà lókè yìí.
Mischief on earth is bigger than killing. So, but to us as human beings, killing is the biggest crime. Even that killing, Allah subhanahu wa ta'ala still differentiate them in Quran. So like in Surah Al-Nisa, he said, وَمَا كَانَ لِمُؤْمِنٍ أَن يُقْتَلَ مُؤْمِنًا إِلَّا خَطَأً. He said, it is not right for a believer to kill a believer except by mistake.
Mo nígbàgbọ́ pé gbogbo wa la ti rí fọ́nrán yìí. À ń sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pera yín ní ẹlẹ́sìn mùsùlùmí àbí ẹlẹ́sìn pé ẹ ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ ń ṣe nínú ayé. Ẹ̀sìn ò sí fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire fẹ́ni torí ẹ̀ bá pé. Ẹni tó lè dánú rò ní ṣẹ̀sìn. Nǹkan tó ń pè ní ẹ̀sìn, ẹ̀sìn náà ń pè. Nǹkan tó ń pè lẹ́sìn, ẹ̀sìn ni wọ́n ń pè. Now, a sọ pé ẹ̀sìn mùsùlùmí olórí burúkú ló ń ṣe ẹ gbà. Ẹ wá wo nǹkan tí bọ̀bọ̀ olè yìí, ẹ wo nǹkan tó sọ. Ó ní ní Súrátù Nìsáì, ó wà ń bẹ̀ pé èèyàn lè pa èèyàn, nǹkan tí Allah náwó sí ni. Ṣé Ọlọ́run ni Allah yìí ṣá? Ṣé adániwáyé tó dọ̀run àtayé ni? Ṣé adániwáyé tó dá ọ̀run àtayé lè sọ pé ká pa èèyàn? À ń sọ fún yín pé Allah sọ pé kó pààyàn nínú Kùránì, ẹ̀ ń béèrè béèrè òfò lọ́wọ́ wa. Ẹ wá ń gbé ẹ̀sìn mùsùlùmí sórí ju nǹkan ọ̀ràn yín lọ, ẹ rí pé ń ṣe èrè. Àwọn míì á tún máa bínú pé ọmọ ò lọ lé kéwú, ọmọ ò lọ kírun, ọmọ ò lọ ṣe kinní kan. Ṣé kọ́mọ lọ kírun kó lè mọ bó ṣe ń pààyàn lẹ́ ń sọ fún wa ni àbí kíni? Ẹ wo iye èèyàn tọ́mọ ọkùnrin yìí ti pa nú ayé. Ẹ wo iye èèyàn tó ti pa láti January àbí ìjọ òun náà sọ pé wọ́n mú. Ẹ wo àtìgbà tán ti mú bọ̀bọ̀ yìí. Ẹ wo nǹkan tó sọ. Ó ní ilẹ̀ àwa àwọn èèyàn la rí bíi pé ìpààyàn ẹ̀ṣẹ̀ ni. Ṣé kò dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀? Ṣẹ̀ṣẹ̀ kọ́ ni kéèyàn pààyàn, ẹ̀ṣẹ̀ ni, nǹkan burúkú ni. Èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ wàá wá pa, inú ẹ̀ wá ń dùn. Gbogbo ẹni tó bá ń ṣe ẹ̀sìn mùsùlùmí olórí burúkú ni wọ́n. Ọlọ́pọlọ pípé kankan ò ní ṣẹ̀sìn mùsùlùmí tó bá yẹ pé ẹni tó lè dáwèé kà. Èyí tó wá burú jù ńbẹ̀ ni pé ẹ rí i pé odidi pòfẹ́sọ̀ á máa dúró wájú eléyìí tó bá pe rẹ̀ ní ìmáàmù àbí àáfà, àáfà tí ò lọ secondary school débi tó máa lọ university. Odidi ẹni tó ní gbogbo nǹkan láyé nínú ìwé, tó jẹ́ gbogbo nǹkan láyé nínú ìwé, á máa wá jókòó wájú notorious, á máa wá ka kéwú fún un, á dẹ̀ tún máa ṣe àmì. A ní láti ronú, a ní láti ronú gan. Ẹ jẹ́ ká wo full video yìí.
My name is Isa Yusuf.
Ká farabalẹ̀ ká wò, ẹ má yẹ kó ro wá lójú rárá.
I'm from Kogi State, Okene local government. 32 years old. I'm married with two kids, two sons. Yeah, my education level is O level, and I'm a plumber by profession. I'm a member of Ansaru Terrorist Group. I have carried on many operations since 2013. But I started going out on operation, I think early 2015. And the operation on Ikare Bank and the police division there is my first operation, followed by the Owo, the attack on Owo Bank and the two police station there. So after that, I've carried on many operations that I can't even remember some. The person that introduced me to the group was Abdurrahman. His name was Abdurrahman, but he's dead now. He's not. He preached to me, though It is a religion that we do, just like a normal salat that we observe. And our main purpose is to establish Sharia law in Nigeria. So while trying, so and our aims of attacking banks and kidnapping was to fund the movement, because we don't have sponsor like many people believe that we have. We don't have sponsor. And the people we kidnap, it depends. At times we do kidnap people randomly. At times we have target. So like the man we kidnap in Abuja here, someone brought the work to us. Someone that knows him brought the work to us. So we normally, especially if we are kidnapping random people, we kidnap people that has escort. So even without being told, we know that before so anybody can have escort, he must be a wealthy person. So we'll go after him. As a Muslim, we are trained not to obey any other law apart from the law of Allah subhanahu wa ta'ala. So, and Nigerians are not practicing the law of Allah. Most of things that Allah make haram in Quran, they make it halal, they make it permissible. And some that Allah make permissible, they forbid it. It's not everything that we as human beings look at as crime that are actually crime to Allah. So even individually, what might be wrong in your sight might be right in my sight. So talk more of Allah. So it is not everything that we look as crime that is actually crime to Allah. People generalize killing as forbidden, as the biggest crime on earth. But in Quran, Allah said, Al-fitnatu ashadu min al-qatl. He said, fitna, mischief on earth is bigger than killing. So, but to us as human beings, killing is the biggest crime. Even that killing, Allah subhanahu wa ta'ala still differentiate them in Quran. So like in Surah Al-Nisa, he said, وَمَا كَانَ لِمُؤْمِنٍ أَن يُقْتَلَ مُؤْمِنًا إِلَّا خَطَأً. He said, it is not right for a believer to kill a believer except by mistake. So, and he explained it very well in that verse. The very following verse, he said, whoever kill a believer, muta'ammidan, intentionally, shall surely enter the hellfire. So he limited this punishment to a believer only, if a believer kill a believer. The aim was not to kill the Christians. No. Because even in the time of Messenger sallallahu alaihi wasallam, even Umar radiallahu anhu, well, the countries that Islam is ruling, there are still Christians there. So the aim was not to kill a Christians. I just brought those verses to explain that it is not everything that we as human beings saw as crime that are actually crime in the sight of Allah.
Ọ̀rọ̀ wà nù fídíò yìí fún ọlọ́gbọ́n èèyàn, ẹni tó bá lè dá inú rò, ọlọ́ ẹni tó bá lè dá inú rò. Ọ̀rọ̀ wà ń bí gan. Gbogbo ẹ̀yin tẹ́ bá kọ́ ọmọ yín sílé kéwú, ẹ lè jèrè ọmọ o. Kò sóbi tó kọ́ ọmọ sílé kéwú tó jèrè ẹ̀. Ẹni tó sì kọ́ ọmọ ẹ̀ sílé kéwú tó jèrè ọmọ ládùúgbò yẹn, mú jáde káwò. Tí ò bá ṣe pé ọpọlọ yín lọ adẹ ń kọ́ ẹ̀ ń parẹ́. Ọlọ́pọlọ pípé kọ́ ló ń ṣe mùsùlùmí. Ẹ padà sí normal sense sí ẹ nídìí ẹ̀sìn inú ayé yín. Kò sí kan tó ń jẹ́ sìn, ẹ̀sìn náà ń pè lẹ́sìn. Ẹ̀sìn náà ń pè ní ẹ̀sìn. Àdúrà tó lọ ń gbà ń dájí, kí ló fún ẹ láì lọ ibiṣẹ́? Ìgbàgbọ́ láìsí iṣẹ́ òfo ni. Elédùmarè ò ní jẹ́ kó bàjẹ́.